Ẹ káàbọ̀ sórí ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Bàbá fún ọmọ rẹ̀ lóyún, ó tún lọ́ọ́ rèé ra oògùn ìṣẹ́yún fún un. Arákùnrin kan, Ganiu Àìkórè, ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó fún ọmọ bíbí inú rẹ̀ lóyún, ọmọbìnrin ọmọ ọdún 17, 17 years, ní agbègbè Mọ́kọ́lá Ìsàlẹ̀ Tápà, Abẹ́òkúta, olúùlú ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe kọ wípé nígbà tí bàbá náà rí wípé ọmọ òun ti lóyún, ló bá lọ sí ilé ìtajà oògùn tí ó sì béèrè fún oògùn eléyìí tí wọ́n fura sí wípé ó ṣeé ṣe kó jẹ́ oògùn ìṣẹ́yún láti fi ṣẹ́ oyún fún ọmọ bíbí inú rẹ̀. Kété tí ọmọdébìnrin náà fura, ó fi ìṣẹ̀lẹ̀ náà tó ará àdúgbò wọn kan létí. Eléyìí ni òun àti ọmọbìnrin náà lọ rèé fi ìṣẹ̀lẹ̀ náà tó alága agbègbè náà létí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ náà ẹ̀wẹ̀, alága gbéra, ó mú ọmọbìnrin náà dání wá sí àgọ́ ọlọ́pàá eléyìí tó wà ní Àdàtàn láti fi ẹjọ́ bàbá náà sùn. Nígbà tí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé Àìkórè ni wọ́n fura sí wípé ó ń bá ọmọ rẹ̀ sùn tí ó sì ti fún un lóyún, tí ó sì jẹ́ wípé oyún tó wà lára ọmọ náà ó ti pé ọ̀sẹ̀ 23 báyìí, pẹ̀lú àfikún wípé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ bàbá náà tí ó sì ti wà lákọlò ọlọ́pàá fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò àti ìwádìí síwájú sí i. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ikú tó pa àgbẹ̀ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Síkírù lórí ilẹ̀ oko rẹ̀ nígbà tí wọ́n fi ẹ̀sùn kan ẹni tí ó jẹ́ aláàbọ̀ ara, adití àti odi kan. Ìṣẹ̀lẹ̀ náà ni ó ṣẹlẹ̀ ní alẹ́ ọjọ́ Ìṣẹ́gun tó kọjá ní ilẹ̀ oko kan ní Ìpòlé, Àgbàdo Èkìtì, ìjọba ìbílẹ̀ Gbọ̀nyìn ìpínlẹ̀ náà. Aláàbọ̀ ara náà tí í ṣe odi àti adití tí wọ́n pe orúkọ rẹ̀ ní Alábí ni wọ́n ní ó jí nǹkan oko àgbẹ̀ náà tí ó sì tún ṣe ìkọlù sí àgbẹ̀ nígbà tí ó kojú rẹ̀ wípé kí ni ó ń ṣe nínú oko òun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, àwọn àgbẹ̀ tó kù ni wọ́n sáré sún mọ́ Alábí tí wọ́n sì rọ́wọ́ tó. Bí ẹni tí ó bá ikọ̀ akọ̀ròyìn sọ̀rọ̀ ṣe sọ, ó ní Alábí aláàbọ̀ ara náà ni ó wọnú oko Síkírù tí ó sì jí àwọn nǹkan oko rẹ̀. Nígbà tí Síkírù kojú rẹ̀ wípé kí ló dé tó ń jí nǹkan oko òun ní gbogbo ìgbà, eléyìí ló di ìjà láàrin àwọn méjèèjì tí aláàbọ̀ ara náà sì mú àdá tó gbé e lé Síkírù lórí mọ́ ọrùn. Ariwo ìrora àgbẹ̀ náà tí ó ń jáporo ikú nínú ẹ̀jẹ̀ rẹ̀ òun ni àwọn àgbẹ̀ ẹgbẹ́ rẹ̀ gbọ́ tí wọ́n fi sáré débi ìṣẹ̀lẹ̀ náà. Lọ́gán ni wọ́n rọ́wọ́ tó Alábí aláàbọ̀ ara náà tí wọ́n sì fà á lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Sunday Abutu, tí ó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní àwọn ti rọ́wọ́ tó afurasí náà tí iṣẹ́ ìwádìí sì ń lọ lórí rẹ̀, pẹ̀lú àfikún wípé lẹ́yìn ìwádìí, ọ̀daràn náà yóò fi ojú ba ilé-ẹjọ́ tí yóò sì fimú kàtà òfin. Gómìnà pàṣẹ fún àwọn ọlọ́kadà ní ìpínlẹ̀ rẹ̀ pé kí wọ́n fi orúkọ sílẹ̀ pẹ̀lú ìjọba kó tóó di inú oṣù kínní ọdún tó ń bọ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè ní Ọjọ́rùú àná ní ìlú Ìbàdàn ti sọ fún àwọn tó ń wa kẹ̀kẹ́ márúwá àti ọlọ́kadà jákèjádò ìpínlẹ̀ náà wípé kí wọ́n lọ́ọ́ rèé ṣe ìforúkọsílẹ̀ pẹ̀lú ìjọba eléyìí tí wọ́n pè ní State Resident Registration Scheme kó tóó di ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù yìí, ìyẹn ọjọ́ 31 oṣù kejìlá ọdún tá a wà yìí. Mákindè ló pa àṣẹ yìí kété tí ó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ aláàbò tán. Ó ní eléyìí wà lára iṣẹ́ ìjọba ìpínlẹ̀ láti lè jẹ́ kí ohun gbogbo wà létò pẹ̀lú àwọn tó ń wa ọ̀kadà àti kẹ̀kẹ́ márúwá jákèjádò ìpínlẹ̀ náà. Kò ní í sí ààyè fún ọlọ́kadà tàbí oníkẹ̀kẹ́ márúwá tí kò bá fi orúkọ sílẹ̀ láti ṣe iṣẹ́ jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́ bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kínní ọdún tó ń bọ̀, 2024. Àṣẹ yìí yóò ràn wá lọ́wọ́ láti dẹ́kun àwọn ọlọ́kadà àti oníkẹ̀kẹ́ márúwá tó ń ṣe iṣẹ́ ibi. Nítorí ìdí èyí, gbogbo ọlọ́kadà àti awakẹ̀kẹ́ márúwá gbọ́dọ̀ wà lábẹ́ ìforúkọsílẹ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí gómìnà ṣe sọ. Ìròyìn ojúmọ́ òní jù báyìí lọ fún tàárọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà ẹ bá mi subscribe, ẹ bá mi comment, ẹ bá mi share rẹ̀. Ẹ má gbàgbé láti subscribe. Ẹ ṣeun, mo dúpẹ́. Ojú òní tì mí, ojú òní tì yín, ojú òní tì gbogbo wa. Kémi àti yín kájọ ọlọ́jọ́ rere. Ó dìgbà kan náà o.